Hallelujah. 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 Praise the Lord. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run ìpìlẹ̀ṣẹ̀ ohun gbogbo, a gbé ọ ga fún àkókò tó fún wa lẹ́ẹ̀kan sí èyí láti wá síwájú ìwọ Ọlọ́run. A gbé ọ ga fún oore ọ̀fẹ́ ìtọ́jú gbogbo oore ọ̀fẹ́ lọ. Ẹ wẹ́ fún àánú rẹ tó pọ̀ bí yanrìn lórí ayé wa lónìí. Jésù Olúwa, gbọpẹ́ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbà yín. Bàbá àtọ̀ wá, lórúkọ Jésù, Olúwa nawọ́ agbára rẹ̀. Bàbá àtọ̀ wá, lórúkọ Jésù, Olúwa nawọ́ ìyanu rẹ̀ sún ayé ẹnì kankan. Lórúkọ Jésù, Olúwa nawọ́ agbára. Ọwọ́ ògo, Olúwa nà án. Ọwọ́ ẹwà, Olúwa nà án. Ọwọ́ ìyanu, Olúwa nà jáde. Olúwa ṣìyanu ńlá. Olúwa bú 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 jáde. Bàbá, ṣe ohun tuntun lónìí. Bàbá, nawọ́ agbára rẹ jáde. Lórúkọ Jésù, Olúwa ṣe ohun tuntun lónìí. Bàbá, nawọ́ agbára rẹ jáde nínú ayé ẹnìkankan. Lórúkọ Jésù, Olúwa ṣe ohun tuntun. Olúwa ṣe ohun ńlá. Olúwa ṣe ohun ògo. Olúwa ṣe ohun ńlá. Olúwa ṣe ohun ògo nínú ayé ẹnìkankan. Lórúkọ Jésù, Olúwa ṣe ohun ńlá. Olúwa ṣe ohun ògo. Bàbá, nawọ́ agbára rẹ. Jẹ́ ká lè yìn ọ́ lógo. Jẹ́ ká lè gbé ọ ga. Jésù Kristi Olúwa wa. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa lẹ́ẹ̀kan sí èyí láti wá síwájú rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún iṣẹ́ ìyanu àti fún iṣẹ́ ògo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún iṣẹ́ ìyanu àti fún iṣẹ́ ògo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún iṣẹ́ ìyanu àti fún iṣẹ́ ògo. Ẹ ká dúpẹ́ fún Ọlọ́run fún iṣẹ́ ìyanu lórí ayé wa. Ọba tí ń ṣe ìyanu ńlá, ọba tí ó ṣe ohun tó ti sọ, ọba tí ó mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun o. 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 Ènìyàn bá mọ núrò, kò bá mọ pẹ́ dú fúri bàbá. Ènìyàn bá mọ rúnù, kò bá mọ pẹ́ dú fúri tí Ọlọ́run tó ṣe, fúri tí ó ṣe lórí ayé rẹ̀, fúri tí ó ṣe ní gbogbo ọ̀nà rẹ̀, fúri tí ó ṣe nínú ayé àwọn ọmọ rẹ̀. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó ṣé o. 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 Olùgbàlà ó ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tí ò fi ọ́ sílẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù máa ṣeun. Jésù máa ṣeun. Jésù máa ṣeun. Jésù máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ò fi ọ́ sílẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kò fẹ̀mí ìmoore hàn. Dúpẹ́ ọba tó fún ọ láǹfààní. Jésù máa ṣeun o. Jésù máa ṣeun o. Jésù máa ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa àti agbára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwo ṣe lórí ayé mi gbogbo. Olúwo ṣe ní gbogbo ọ̀nà mi gbogbo. Olúwo ṣe lórí iṣẹ́ mi. Olúwo ṣe lórí ayé àwọn ọmọ mi. Dúpẹ́ fún ìrìn àjò tó mú mi rìn. Dúpẹ́ fún ìrìn àjò ayọ̀ tó mú mi rìn láyé. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ìrìn àjò tọ́lọ́run mú ọ rìn. Ọba tí ò jẹ́ kó gun ọ̀tá kó borí rẹ̀. Bẹ́ẹ̀ kó dúpẹ́. Fẹ̀mí ìmoore hàn. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run fẹ́ ká mọ rírì orí rẹ o.
Ọlọ́run fẹ́ ká mọ rírì oore rẹ̀. Ó fẹ́ kó mọ rírì oore rẹ̀. Mọ rírì oore Ọlọ́run lórí ayé rẹ̀. Olúwa máa ṣeun o. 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 Olúwa máa ṣeun. Ọ̀pọ̀lọpọ̀ ló ń wá tó ohun tí ò tó ẹ ohun tí ò tó Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ní wà, ṣùgbọ́n Ọlọ́run fún wọn láǹfààní láti mójúbọ tó dára. Èyí tí ṣe Jésù, ọba tó lè gbọ́ lọ́wọ́ agbára òkùnkùn, ọba tó lè gbọ́ lọ́wọ́ agbára ọ̀tá. Olúwa máa ṣeun. Olúwa máa ṣeun. Olúwa máa ṣeun. Jésù ṣe. Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun. Olúwa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Á tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí. Ọba tó ń bọ́ ọ ṣe, ọba tó ń dá ọ sí, ọba tó pọ̀ ọ́ mọ́. Olúwa ṣeun. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ìgbàlà, ó ṣe kó o pa mí mọ́, kó o dá mi sí. Ọba tó pa mí mọ́, ó ṣe o. Jésù ó ṣe o. Jésù ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó pọ̀ ọmọ tó dá ọ sí láyé, ọba tó pọ̀ ọmọ tó dá ọ sí. Jésù ó ṣe. Jésù ó ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jésù aláàánú mi ò mà ṣe. Jésù aláàánú mi ò mà ṣe. Ọba tó ń pa mí mọ́, tó dá mi sí o. Jésù aláàánú mi ò mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Mo ní Jésù aláàánú mi ò mà ṣe. Jésù aláàánú mi ò mà ṣe. Ọba tó ń pa mí mọ́, tó dá mi sí o. Jésù aláàánú mi ò mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù, mà ṣe o. Mo ní Jésù aláàánú mi ò mà ṣe. Mo ní Jésù aláàánú mi ò mà ṣe. Ọba tó pa mí mọ́, tó dá mi sí o. Jésù aláàánú mi ò mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Aláàánú rẹ ni o. Olóore rẹ ni o. Olóore rẹ ni o. Olóore mi. Olóore mi o. Bàbá. Olóore mi. Olóore mi o. Kábíyèsí, màá fi san fún ọ. Bàbá olóore mi. Kí ni màá fi san fún ọ? Jésù olóore mi o.
Olóore mi. Kí ni màá fi san fún ọ o? Olóore mi o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tó bẹ́ẹ̀, ọba tó ju bẹ́ẹ̀ lọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olóore rẹ ni, aláàánú rẹ ni, olórí ọ̀fẹ́ rẹ ni, ọba tí ò jẹ́ kí Sátánì kó borí rẹ. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwo ṣeun o, Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun, Olúwo ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwo ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo lérò pé ẹ̀ ń gbọ́ mi, gbogbo yín ẹ̀ ń gbọ́ mi. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ̀yin tẹ́ wà lórí Àkókò Ayọ̀mí app, ẹ̀yin tẹ́ wà lórí Showers of Blessing app, mo lérò pé gbogbo alẹ́ ń gbọ́ mi o. Mo fẹ́ mọ̀ bóyá à ń gbọ́ mi ká tó gbọ́nú àdúrà lọ. Mo lérò pé ẹ̀ ń gbọ́. Wọ́n tẹ́ bá gbọ́, ẹ kàn jẹ́ kí n sì ti mọ̀ pé ẹ gbọ́ mi, torí pé mi fẹ́ kẹ́ni bọ́dì kó miss out. Ẹ ká porúkọ Jésù. Ọlọ́run, mo ti dé o, Olúwa gbà mí lónìí. Olúwa, mo ti dé o, Olúwa gbà mí. Olúwa, mo ti dé o, Olúwa gbà mí. Olúwa, mo ti dé o, Olúwa gbà mí. Àgbàtán ló gbọ̀lẹ́ o, àgbàtán ló gbọ̀lẹ́ o, àgbàtán ló gbọ̀lẹ́ o, àgbàtán ló gba ọ̀lẹ́ o. Ó gbà mí o, torí mi lè dára mi gbà. Ó gbà mí, ó gbà mí lọ́wọ́ ogun lé bàbá, torí mi lè dára mi gbà. Ó gbà mí lọ́wọ́ ènìyàn tí ń lé mi ká o, torí mi lè dára mi gbà. Ẹni tó tó bá ní láfọ̀rọ̀ lọ. Ọlọ́run, mo mọ̀rọ̀ mi tọ̀ wá lónìí. Olúwa gbà mí kó fún mi ní ìṣẹ́gun. Olúwa gbà mí kó mú mi borí ogun. Olúwa gbà mí kó ṣàtúnṣe nínú ayé mi. Olúwa gbà mí. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù pé kí Ọlọ́run kó gbọ́ ọ lónìí. Olúwa gbà mí. Sọ fún Ọlọ́run kọ́lọ́run kó gbọ́ ọ. Olúwa gbà mí lónìí o, jẹ́ kí n rí ìṣẹ́gun. Olúwa gbà mí, jẹ́ kí n rí àánú gbà. Olúwa gbà mí, jẹ́ n rí ohun ògo láyé. Olúwa gbà mí. Mo fẹ́ kó porúkọ Jésù bí tó wà yẹn, bí kí Ọlọ́run kó gbọ́ ọ. Ó dandan ní kọ́lọ́run kó gbọ́ ọ. Olúwa gbà mí o, Olúwa gbà mí, mi ì dára mi gbà. Olúwa gbà mí, mi ì dára mi gbà. Olúwa gbà mí ní orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ ogun ìdílé. Olúwa gbà mí lọ́wọ́ ènìyàn ìkà, lọ́wọ́ ènìyàn ẹ̀jẹ̀. Olúwa gbà mí. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù bí kí Ọlọ́run kó gbọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Ó porúkọ Jésù. Olúwa gbà mí, Ọlọ́run gbà mí lónìí o. Mẹ́kọ̀ọ́ porúkọ Olúwa. Olúwa gbà mí. Ó ní kó orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Ó ní olódodo sì sáwọnú rẹ̀, ó sì là. Ó mo sáwọnú orúkọ rẹ lọ o, mo sáwọnú orúkọ rẹ lọ lónìí. Olúwa gbà mí, Olúwa gbà mí. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù yẹn. Ọlọ́run gbà mí o. Olúwa gbà ayé mi lónìí. Olúwa gbà mí lọ́wọ́ ogun lẹ́nìká, lọ́wọ́ ogun abínisí, ní orúkọ ogun tá a bí sínú rẹ̀. Olúwa gbà mí lọ́wọ́ ènìyàn ìkà, lọ́wọ́ ènìyàn tí ń bínú ayé mi. Olúwa gbà mí lọ́wọ́ àyíká tí ò báyé mi mu. Kò ń ṣe gbogbo ẹ̀ lógún. Àyíká tí ò bógun tó ò báyé rẹ mu, àyíká tó wà tí ò sèso rere fún ọ, tó ò sì mọ bó ṣe lù ú, tó ò sì mọ bó ṣe gbé jáde. Ọlọ́run gbà mí lórúkọ Jésù. Olúwa gbà mí. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù kọ́lọ́run kó gbọ́ lónìí. Olúwa jọ̀ọ́ gbà mí, gba ayé mi. Olúwa gbà mí, gba iṣẹ́ mi. Olúwa gbà mí, gba ọ̀nà mi. Ó porúkọ Jésù. Olúwa gbà mí. Mẹ́kọ̀ọ́ gbà mí lọ́wọ́ ogun lónìí. Mẹ́kọ̀ọ́ gbà mí lọ́wọ́ ogun àmúbọ́. Mẹ́kọ̀ọ́ gbà mí lọ́wọ́ ogun àṣetì. Olúwa gbà mí. Ọmọ tó ń jà ọ́ ò bá gbàdúrà. Olúwa gbà mí lọ́wọ́ èèyàn tí ń fara pamọ́, tí ń tafà sí ayé mi o, lọ́wọ́ èèyàn tí ń bá mi rẹ́rìn, tí ń jà mí lógun. Olúwa gbà mí ní orúkọ Jésù lọ́wọ́ ogun tí mo sá títí tí ò padà, ní orúkọ Jésù. Màálìá ọ̀sàtà ogun ìran. Olúwa gbà mí. Fún orúkọ Jésù, kí Ọlọ́run kó gbọ́ ọ.
Ọlọ́run gba àwọn èèyàn yìí lónìí. Olúwa gbà wá, Olúwa gbà wá, Olúwa gbà wá, Olúwa gbà wá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa. Ń fẹ́ kó o ṣí ọkàn rẹ payá, mi sì fẹ́ kó o sùn. Ẹ mọ̀ pé àwọn táwa mẹ́ ẹ má sùn. Ẹ kò bá ṣe àní pẹ́ púpọ̀, ṣùgbọ́n ní ìṣẹ́jú péré tá lò, fẹ́ kó o ṣí ọkàn rẹ payá. Ẹ o, Ọlọ́run fẹ́ ká ṣí ọkàn ẹ̀yàn bá ti wá síwájú Ọlọ́run. Ọlọ́run fẹ́ ká ṣí ọkàn payá wájú òní pé kéèyàn ṣí ọkàn ẹ̀ payá, pé kó mọ̀ sí wo Jésù, má jẹ́ kó gbà àkókò rẹ. Ọ̀pọ̀lọpọ̀ a máa gbàdúrà, a máa fojú kan wò kan. Ó porúkọ Jésù. Ọlọ́run, mo dé lónìí. Ẹ mo fẹ́ ká bá mi ka Psalm 59, Psalm 59. Tá a bá ti gbàdúrà, bá ti ṣe lórúkọ ẹ bá mi kà á. Psalm 59, ẹ o, Psalm 59 verse 1. Ó porúkọ Jésù àníṣẹ́. Ọlọ́run jọ̀ọ́, mo fẹ́ kó gbà mí. Ayé mi ń fẹ́ àtúnṣe. Mi ì gbọ́dọ̀ bá ilé lọ, mi ì gbọ́dọ̀ bá ilé kú láyé. Olúwa gbà mí. Eléyìí ò gbọ́dọ̀ tún bá mi lu ọdún yìí. Ohun tó ń jà ológun, eléyìí ò tún wọ̀ bá mi lu ọdún yìí sẹ́. Ẹ ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé mi ò gbọ́dọ̀ tún bá mi lu ọdún yìí. Olúwa gbà mí. Ó porúkọ Jésù sẹ́. Ọlọ́run gbà mí o, gbà mí, gbà mí. Kọ́lọ́run kó gbọ́ ọ. Sọrúkọ Jésù, porúkọ Jésù yẹn. Olúwa gbà àwọn èèyàn yìí lónìí. Àti dé o bàbá, gba ayé mi lónìí, gbọ́ ọ̀nà mi. Olúwa gbà mí. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Psalm 59 verse 1 to 2.
Ọlọ́run mi, gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Dáàbò bò mí lọ́wọ́ àwọn tí ó dìde sí mi. Gbà mí lọ́wọ́ àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀, kí o sì gbà mí sílẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn ẹ̀jẹ̀.
Ó ní kó
Ṣàkíyèsí.
Bẹ́ẹ̀ ẹ ṣì ní sùúrù mà. Ó ní kó gbà mí lọ́wọ́ àwọn ènìyàn ẹ̀jẹ̀. Ó ní gbà mí lọ́wọ́ àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Ọ̀tá kì í dáríjì yàn, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ pé Sátánì á sọ pé ẹ fílẹ̀ ẹjọ́ kó máa lọ. Èèwọ̀ ni láéláyé. Tí ọ̀tá ò bá rí pé ayé ẹni ayé olúwa ẹ̀ bàjẹ́ pátápátá, kò ní dẹ̀yìn o. Ìwọ ló kó wá múra o. Níbo wọ́n máa ti fi mí lẹ̀, wọ́n ti àfi tọ́lọ́run bá fi ẹ̀mí ìyọ́nú sí wọn lókù pé àwọn ẹfílẹ̀ àti nà tó àti gbáǹgì tó ẹ̀wọ̀n ẹ̀jẹ̀ filẹ̀ eléta ti ṣe fún tó níbo tó sì mí ó ti o. Èèyàn náà pé ìdáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run, ká lè bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ló máa wù ẹ́ pé ó ti tó gẹ́, ẹ jẹ́ kí n filẹ̀ jẹ́ kó máa lọ, torí aláàánú lọ́lọ́run. Òní Sátánì fi yàtọ̀ sí tọ́lọ́run fi yàtọ̀ sí Sátánì nìyẹn. Aláàánú lọ́run. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Ẹ o, kò sí bó ṣe lè tó, kò sí nǹkan tó ṣe, á wù ẹ́ títí pé òkè máa lọ, máa dáríjì ẹ. Ṣùgbọ́n Sátánì kì í dáríjì yàn, kò sì jẹ́ kí yàn lọ láyé. Ó porúkọ Jésù sẹ́. Àní ìwọ Ọlọ́run ó gbà mí ni lọ́wọ́ ènìyàn ẹ̀jẹ̀, lọ́wọ́ àní tí ń bínú ayé mi o, ní orúkọ Jésù. Káyìlíbá kórìbá sídà káyìdá. Ó bá porúkọ Jésù yẹn, kọ́lọ́run kó gbọ́ ọ lọ́wọ́ ẹgbẹ́ àti ríbo òkùnkùn káìbìrà sí kàtà ẹni tó ń bẹ èṣù lọ́wọ́ ẹ̀ nítorí tiẹ̀. Ó màkáìlì ṣáìdà, má fọ̀rọ̀ ara ẹ̀ ṣeré. Ò bá gbàdúrà, ẹni tí ń bẹ èṣù lọ́wọ́ ẹ̀, Olúwa gbà mí. Ó yá, ó yá, ó yá, ó yá o. Olúwa gbà mí o. Olúwa gbà mí lọ́wọ́ ogun tó dó tì mí, ogun bíi iṣan ọrùn, ogun ẹ̀jẹ̀ àǹpàkùtà yàgà. Ó gbà mí o. Ọlọ́run mi lè dára mi gbà. Sọ fún pé ò lè gbára rẹ. Ọlọ́run mi lè dára mi gbà. Ó gbà mí rẹ ní orúkọ Jésù lọ́wọ́ ìṣòro táyé dojúkọ tó dojúkọ ayé mi. Àpàkùrà bàtìdà, lọ́wọ́ ìtìjú táyé fẹ́ fi ja ayé mi lónìí. Ọlọ́run gbà mí o. Màúrà pátálíà, orúkọ Jésù. Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, gbàdúrà kọ́lọ́run kó gbọ́ ní orúkọ Jésù. Màsítẹ̀lẹ́à, gbàdúrà sẹ́. Mo fẹ́ kọ́lọ́run kó gbọ́. Olúwa gbà mí. Ó gbà mí sẹ́ni lọ́wọ́ ogun tó dó tì mí. Ó gbà mí lọ́wọ́ ohun tó ní mi ní ṣàṣeyọrí ní orúkọ Jésù. Andalabaka pàdé, lọ́wọ́ ohun tó ní mi ní débẹ̀sẹ̀ ní orúkọ Jésù. Ló wá gbá kágbá tó ní mi ní rí gbà. Ó pọ orúkọ Jésù kọ́lọ́run kó gbọ́. Ó yá, pọ orúkọ Jésù yẹn. Olúwa gbà mí o. Àkókò yìí tó. Olúwa gbà mí. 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 Gbàdúrà sẹ́. Olúwa gbà mí. Orúkọ Jésù. Olúwa gbà mí. Kọ́lọ́run kó gbọ́. Ó yá, gbà mí. Bàbá gbà mí. Ó yá, gbà mí ní orúkọ Jésù. Màá sọ tòlíàbà. Ó yá, ó yá, ó yá, ó yá, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi o. Dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ. Ai! Dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi o. Dìde tógúntógún o, dìde tìjàtìjà o, dìde nínú agbára rẹ bàbá, dìde Ọlọ́run mi o, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi o. Dìde tógúntógún, ah, dìde tìjàtìjà. Psalm 69 nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́. Psalm 69, ẹ̀ka láti ìbẹ̀rẹ̀ dópin. Ó gbogbo èèyàn ṣí Bíbélì iṣẹ́. Ai màkàlì ṣáìdà o, lórúkọ Jésù. Dìde tógun tógun o, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi o. Dìde tógun tógun o, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Ó porúkọ Jésù àníṣe, ó dìde, ó dìde tógúntógún, ó dìde tìjàtìjà, ó dìde tógúntógún, ó dìde tìjàtìjà, ó dìde fún ìrànlọ́wọ́ ayé mi ṣẹ́, ó dìde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ má bínú, Psalm 69, ah, Psalm igun, Psalm 69, a máa kà dópin ni. Hallelujah. Ẹ má bínú, ìwọ tó bá wà mẹ́rin tó gbé Bíbélì ẹ̀ ń fẹ́ kó kà á.
Ọlọ́run gbà mí.
Ọlọ́run gbà mí o.
Kí omi wọn ní wọ inú lọ sí ọkàn mi.
Bẹ́ẹ̀ ni.
Mi rí nínú ìrà jíjìn níbi tí ibùdúró kò sí. Èmi dé inú omi jíjìn wọn nì níbi tí ìṣàn omi ṣàn bò mí lórí.
Bẹ́ẹ̀ ni.
Agbára ẹkún mi dá mi, ọ̀fun mi gbẹ, ojú kùn mí nígbà tí èmi dúró de Ọlọ́run mi. Àwọn tí ó kórìíra mi láì nídìí ju irun orí mi lọ.
Wọ́n ju orí mi lọ.
Àwọn tí ń ṣe ọ̀tá mi láì ṣẹ̀, tí ń bá pa mí run wọ́n lágbára. Nígbà náà ni mo sọ ohun tí èmi kò mú. Ọlọ́run, ìwọ mọ wèrè mi, ẹ̀ṣẹ̀ mi kò sì lù mọ́ kúrò lójú rẹ. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, má ṣe jẹ́ kí ojú kí ó tì àwọn tí ó dúró dè ọ́ nítorí mi. Má ṣe jẹ́ kí àwọn tí ń wá ọ kí ó dààmú nítorí mi, Ọlọ́run Ísírẹ́lì. Nítorí tìrẹ ni èmi ṣe ń ru ẹ̀gàn, ìtìjú ti bò mí lójú. Èmi di àjèjì sí àwọn arákùnrin mi àti àlejò sí àwọn ọmọ ìyá mi. Nítorí tí ìtara ilé rẹ̀ ti jẹ mí tán àti ẹ̀gàn àwọn tí ó gàn ṣubú lù mí. Nígbà tí mo sọkún, tí mo sì ń fi ààwẹ̀ jẹ ara mi níyà, èyí náà sì di ẹ̀gàn mi. Èmi fi aṣọ ọ̀fọ̀ ṣe aṣọ mi pẹ̀lú, mo sì di ẹni òwe fún wọn.
Hallelujah.
Àwọn tí ó jókòó ní ẹnu
Ẹ sì ní sùúrù, ẹ dúró, àǹtí, ẹ dúró, ẹ dúró níbẹ̀ yẹn. Ẹ sì ẹ á kà tán ni. Ìwọ náà, mo fẹ́ kó mú Bíbélì yẹn kó bẹ̀ sí wo, ṣùgbọ́n kó má pẹ́ jù. Ẹ jẹ́ ká tún gbàdúrà, ẹ tún continue. Ó porúkọ Jésù àníṣe, Olúwa gbà mí lọ́wọ́ ogun tí ń lé mi ká, lọ́wọ́ ogun tó dó tì mí. Tó o bá ti bọ́ lọ́wọ́ ogun, wà á rí pé iṣẹ́ tó ń wá yẹn á bọ̀ sí. Tó o bá ti bọ́ lọ́wọ́ ogun, wà á rí pé ọ̀nà tó ń gbà ládùúgbà yẹn yóò wà. Àní bàbá mi gbà mí, ó gbà mí sẹ́ o, ó gbà mí lónìí ló wá gbà tó fẹ́ dójú tì mí láyé, ló wá gbà tó fẹ́ ṣe ẹ̀gàn mi, ló wá gbà tó fẹ́ fi mí ṣe yẹ̀yẹ́. Ó lórúkọ Jésù, ó gbà mí o, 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 ó gbà mí o. Ló wá gbà tó ní mi ní jẹ́ èèyàn. Ayi màkàí ṣáìdà bá kó bá ṣáìdà. Ó yá, ó yá, ó yá. Ló wá gbà tó fẹ́ gbóhùn rere sọnù lọ́wọ́ mi o. Ah, ẹnìkan ò bá gbàdúrà ohun tó ṣe pàtàkì sí ọ kí sáré má gbà sọnù. Ò bá porúkọ Jésù, Olúwa gbà mí.
Olúwa, gbà mí, gbà mí, gbà mí, gbà mí. Sátánì, má jò yẹ̀yẹ́ mi o, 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 má jò yẹ̀yẹ́ mi o. Ayi makali sada wali kali ba thor ka o stara ba kawri basida wali bakabir katali basir ka doli ka sara. Olúwa, gbà mí, gbà mí, gbà mí, gbà mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ń fẹ́ kéèyàn kó gbàdúrà. Mi ń bọ́ ṣe pé 15 yóò bá ẹ ẹ màá sọ lè bó. Tó o bá gbàdúrà dáadáa, mo wo nǹkan tó ń bọ̀ lọ́wájú wájú rẹ̀. Tó bá ro èní mọ́, tó bá ro ibi tẹ́ èní mọ́ 15 wá, ohun tí mo sọ ìkọ́lẹ̀ pé bí a ṣe mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run rèé, tọ́lọ́run bá sọ nǹkan fún ẹ, ò ní gbàgbé láéláé. Ó àláì kò sí. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ni o, ohun tọ́lọ́run ti sọ fún mi lógún ọdún, ó máa ń orí mi báyìí ló gbé sí, torí a máa ń ríǹgì ṣáá ni. Torí ọ̀rọ̀ ó ní Ọlọ́run sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ̀ẹ̀mejì mo gbọ́, ó ní agbára jẹ́ tiẹ̀. Tó yẹ pé Ọlọ́run ló sọ̀rọ̀, yóò máa ríǹgì létí rẹ ni, yóò máa dún ni, kò lè sọnù láéláé. Ìran tọ́lọ́run bá fi rìn, tẹ́pẹ́ Ọlọ́run ló fi rìn, á gbé wá báyìí fún ẹ lẹ́ẹ̀kan sí, ó máa wò ó ni. Ogún ọdún, tó bá ro ogún ọdún ní ìsinyìí, tó bá ro mọ́, ìṣẹ̀lẹ̀ kan fẹ́ ṣẹlẹ̀ tẹ́ pé tó bá lè gbàdúrà lénìí, ayi màkà ìsàdáyà kútàyà, ogun yẹn á dẹ̀ ṣẹ́ o. Ṣùgbọ́n ọjọ́ iwájú ni, ogun ọjọ́ iwájú rè mú wò yìí. Ogun tó bá mú ogun 15, bá gbé 15 sí, tó bá mú 15, kò ń ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọ̀la, ṣùgbọ́n ohun tí ó ṣẹlẹ̀ ní ìgbà tó bá 15 years tó bá ti pé ni. Ayi màkàlì káàdì bá kọ́ ọ̀rọ̀ bá sáyà. Ṣùgbọ́n tó bá gbàdúrà yìí, kí ìkorò mọ́ wọlé o ní orúkọ Jésù. Àníṣe ó gbà mí ni, ó gbà mí. Ó bá múra sọ̀rọ̀ rẹ o, ó bá sàn ọ̀já yìí dáadáa. Ayi kàtàlí àsáyà, ó bá san dáadáa, ó bá san, ó bá san lórúkọ Jésù. Ó gbà mí ni lóògùn ọjọ́ iwájú, ó gbà mí lóògùn ìsinsìnyí ní orúkọ Jésù, lóògùn àtẹ̀yìnwá tó sì ń lé mi ká, ó gbà mí o. Bá mi gbà mí, gbà mí, gbà mí, gbà mí, gbà mí, gbà mí. Lè kàtá lè kàríyàdà sototolia. Má jẹ́ oṣù, má jẹ́ oṣù rere nù. Ayé má jẹ́ ó gbà sọ lọ́wọ́ mi. Ohun rere lórúkọ Jésù, má jẹ́ ń sọnù. Ayé má jẹ́ ó gbọ́ ohun rere sọnù. Orúkọ jí lásán tó ń gbàdúrà ni ẹ̀ má lọ jí ọ. Kàtàlì ṣáìdà kógun má bàa borí rẹ ni. Ó yá, ó yá, ó yá, orúkọ Jésù. Lè kàlíàdà búratàyà. Ó yá, orúkọ Jésù yẹn. Ó yá, ó yá, ó bá mi gbà mí o, bá mi gbà mí o, bá mi gbà mí lọ́wọ́ ogun ọjọ́ iwájú ní orúkọ Jésù. Ogun tí ogun ìsinsìnyí, ogun àtẹ̀yìn, ó yá, orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó bá mọ̀ pé ẹ kéèyàn wà nínú àdúrà yìí, ò bá fún ẹni láǹfààní kó o pe ẹni yẹn pé ẹ jí, bóyá daddy, bóyá mummy ló pè ní, bóyá àǹtí ló pè, òun kò bá pè kó jẹ́ kó ṣáà jí ẹni yẹn. Hallelujah. Ẹ bá mi kà, ẹ má kà. Mo fẹ́ kí gbogbo yẹn kó kà ní o. Mo fẹ́ kó ka Psalm 69 yẹn, kó o sì farabalẹ̀, kó o bẹ̀rẹ̀ sí wò ó. Ẹ tẹ̀síwájú mà.
Nígbà tí mo sọkún, tí mo sì ń fi àwẹ̀ jẹ ara mi níyà.
Ẹ tó fẹ́ àwẹ̀ jẹ ara ẹ̀ níyà. Ẹ má kà lọ, ẹ má.
Èmi fi aṣọ ọ̀fọ̀ sí aṣọ mi pẹ̀lú, mo sì di ẹni òwe fún wọn. Àwọn tí ó jókòó ní ẹnubodè ń sọ̀rọ̀ sí mi, èmi sì di orin àwọn ọ̀mùtí. Ṣùgbọ́n bí ó ṣe ti èmi ni, ìwọ ni èmi ń gbàdúrà mi sí, Olúwa, ní ìgbà ìtẹ́wọ́gbà. Ọlọ́run, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ, dá mi lóhùn nínú òtítọ́ ìgbàlà rẹ. Yọ mí kúrò nínú ẹrẹ̀, má sì ṣe jẹ́ kí èmi kí ó rí, má sì ṣe jẹ́ kí èmi kí ó rì. Gbígbà ní kí a gbà mí lọ́wọ́ àwọn tí ó kórìíra mi, àti nínú omi jíjìn wọn nì.
Hallelujah.
Má ṣe jẹ́ kí
Hallelujah. Ó porúkọ Jésù. Olúwa, má jẹ́ n rì. Olúwa, má jẹ́ n rì sínú ọ̀fìn ayé o, nínú ọ̀fìn àìní, nínú ọ̀fìn ìtìjú. Olúwa, má jẹ́ n rì. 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 Ọmọ Ọlọ́run, porúkọ Jésù. Lè prakapato gàrà. Olúwa, má jẹ́ n rì, má jẹ́ n rì, má jẹ́ n rì. Búà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mi ní dá yín dúró, mo fẹ́ kẹ́ ẹ bá mi kà kíákíá kíákíá kíá. Àdúrà tó yẹ ká gbà àti gbà, gbogbo ogun tó fi òru wọnú ayé rẹ, òru yìí ni kó kọ́lọ́run gbé jáde.
Má ṣe jẹ́ kí kíkún omi kí ó bò mí mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni kí o má ṣe jẹ́ kí ọ̀gbun kí ó gbé mi mì. Kí O má sì ṣe jẹ́ kí ihò kí ó pa ẹnu rẹ̀ dé mọ́ mi. Olúwa, dá mi lóhùn, nítorí tí ìṣeun ìfẹ́ rẹ dára. Yí padà sí mi gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ ìrọ́nú àánú rẹ, kí o má sì ṣe pa ojú rẹ mọ́ kúrò lára ìránṣẹ́ rẹ. Èmi ṣáà wà nínú ìpọ́njú. Yára dá mi lóhùn, túmọ̀ ọkàn mi, sì rà á padà. Gbà mí nítorí àwọn ọ̀tá mi. Ìwọ ti mọ ẹ̀gàn mi àti ìtìjú mi àti àìlọ́lá mi. Gbogbo àwọn ọ̀tá mi ni ó wà níwájú rẹ. Ẹ̀gàn ti bà mí ní inú jẹ́, èmi sì kún fún ìkáàánú. Èmi sì wòye fún ẹni tí yóò ṣàánú fún mi, ṣùgbọ́n kò sí, àti fún àwọn olùtùnú, èmi kò sì rí ẹnìkan. Àwọn tí àwọn wọ́n fi òróró fún mi pẹ̀lú ní ohun jíjẹ mi àti ní òǹgbẹ mi. Wọ́n fún mi ní ọtí kíkan ní mímu. Jẹ́ kí tábìlì wọn kí ó di ìkẹ́kùn nínú níwájú wọn fún àwọn tí ó wà ní àlàáfíà, tí ó sì di òkun dìde. Jẹ́ kí ojú wọn kí ó ṣú, kí wọn kí ó má ríran, kí ó sì máa mú ẹ̀gbẹ́ wọn gbọ̀n nígbà gbogbo. Dá ìrunú rẹ sí wọn lórí, sì jẹ́ kí ìkáàánú ìbínú rẹ kí ó lé wọn bá. Jẹ́ kí ibùjókòó wọn kí ó di ahoro, kí ẹnikẹ́ni kí ó má ṣe gbé inú àgọ́ wọn, nítorí tí wọ́n ń ṣe inúnibíni sí ẹni tí ìwọ ti lù, wọ́n sì ń sọ̀rọ̀ ìbìnújẹ́ sí àwọn tí ìwọ ṣá ní ọgbẹ́. Fi ẹ̀ṣẹ̀ kún ẹ̀ṣẹ̀ wọn, kí ó má sì ṣe jẹ́ kí wọn kí ó wá sínú òdodo rẹ. Nù wọ́n nù kúrò nínú ìwé àwọn alààyè, kí a má sì kọ̀wé wọn pẹ̀lú àwọn olódodo. Ṣùgbọ́n tálákà àti ẹni ìkáàánú ni èmi. Ọlọ́run, jẹ́ kí ìgbàlà rẹ kí ó gbé mi lékè. Èmi ó fi orin yin orúkọ Ọlọ́run, èmi ó sì fi ọpẹ́ gbé orúkọ rẹ ga. Èyí pẹ̀lú ni yóò wu Olúwa ju ọ̀dà màálù tàbí akọ màálù lọ tí ó ní ìwo àti bàtà ẹsẹ̀. Àwọn onírẹ̀lẹ̀ yóò rí èyí, inú wọn yóò sì dùn, ọkàn ẹni tí ń wá Ọlọ́run yóò sì wà láàyè. Nítorí tí Olúwa gbóhùn àwọn tálákà, kò sì fi ojú pa àwọn ará túbú rẹ̀ rẹ́. Jẹ́ kí ọ̀run òun ayé kí ó yìn yín, òkun àti ohun gbogbo tí ń rákò nínú wọn. Nítorí tí Olúwa yóò gba Síónì là, yóò sì kọ́ ìlú Júdà wọn nì, kí wọn kí ó lè máa gbé ibẹ̀, kí wọn kí ó lè máa ní ní ilẹ̀ ìní. Irú ọmọ àwọn ìránṣẹ́ rẹ ni yóò máa jogún rẹ. Àwọn tí ó sì fẹ́ orúkọ rẹ ni yóò máa gbé inú rẹ.
Ó porúkọ Jésù. Ó nítorí pé Olúwa yóò gba Síónì. Èmi Olúmídédé o, Olúwa gbà mí. Ó porúkọ rẹ. Ọlọ́run gbà mí ó lórúkọ Jésù lọ́wọ́ ibi ènìyàn ṣẹ́. Ó gbà mí ni, ó gbà mí lọ́wọ́ gbogbo ogun tó wọlé sí mi lóru, gbogbo tí a ṣe sí mi lóru, gbogbo iṣẹ́ òkùnkùn tá a ṣe ní òru sí orí ayé mi. Ó gbà mí ni ó. Gbogbo èèyàn tó wọnú òkùnkùn lọ lóru nítorí tèmi, ìgbà tó ń sùn àǹdàlàbàkàlì òun gbà tí ọ̀tá tọ́mọ èèyàn sùn, ẹni tó dé èpò sínú ayé rẹ̀, màkàlì bàkàlì bàsílẹ̀ bàkọ́bà, ní orúkọ Jésù, ẹni tó fẹ́ fi ogun òru jà ọ́, ní orúkọ Jésù, Olúwa gbà mí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, okùn eré Ọlọ́run kó má mú ọ. Ó yá, gbàdúrà sẹ́. Ó yá, okùn ọ̀tá ò ní mú ọ, okùn tá a nà jáde kò ní dì ọ́. Ó yá, ó yá, ò bá porúkọ Jésù, Olúwa gbà mí, gbà mí, gbà mí, gbà mí. Gbogbo ogun tó fi òru wọlé, gbogbo ogun tó fi òru wọlé, gbogbo ogun tó fi òru wọlé ayé mi, ní orúkọ Jésù, ó yá, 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 Ọlọ́run gbà mí, gbà mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Ẹnìkan wà nú àdúrà yìí, ó máa ń lálàá, aláyè òyì ọ, ó sì máa ń bára ẹni tí yẹ kó bára rẹ̀. Ó máa ń lálàá, àlá yìí ò sì yọ, kò ń ṣe àlá pé ó jẹ bàǹkù yó. Àlá yìí, àlá kan wà tó yẹ kó bá là, wọ́n á sọ̀rọ̀ sí ẹ, wàá gbọ́ ọ̀rọ̀. Àlá wa àfi tó bá ń tan ara rẹ tẹ́ pé wàá sọ̀rọ̀, wàá dáhùn padà, wàá dáhùn, tó sì ń dáhùn, ò ń dáhùn ni, kò yẹ pé òun ẹgbẹ́ òun ṣì ràn wọ́n ń sọ̀rọ̀, ò tí wọ́n ó sọ̀rọ̀ tó dá padà. Ẹ̀ ó máa ń bá ẹni tó yẹ kó bá rẹ̀ ní ìgbìmọ̀ òkùnkùn ìtàn pé ayé mi sí, Olúwa bàgbà náà jẹ́ ní orúkọ Jésù. Olúwa bàjẹ́, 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 Olúwa bàjẹ́. Ní ìpàdé òkùnkùn tó ń pè ọ́ sí, ní orúkọ Jésù, ó yá, ó yá, ó yá, Olúwa bàgbà náà jẹ́, bàjẹ́, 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 ó yá, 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 lórúkọ Jésù. Gbogbo ogun tó fi òru wọlé, ẹ fòru èní jáde o, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbogbo ogun tó fi òru wọlé nínú ayé mi, ní orúkọ Jésù. Gbogbo ogun tó fi òru wọlé sórí ayé mi, ní orúkọ Jésù. Màsá tàlẹ́bọ̀ búwa dúwà lórúkọ Jésù Kristi. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà fórí òkun, gbogbo di Jẹ́ríkò. Bàbá, agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà sórí òkun, gbogbo di Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀ o, agbára Ọlọ́run pọ̀, ó lànà sórí òkun, owó ní Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà sórí òkun láyé, owó ní Jẹ́ríkò. Ó lànà sórí òkun, owó ní Jẹ́ríkò. Ó lànà sórí òkun, owó ní ò bá gbàdúrà. Ó lànà sórí òkun, owó ní Jẹ́ríkò. Ó porúkọ èèyàn kan ò bá gbàdúrà o. Tó bá gbọ́ pé èèyàn ń para rẹ̀ láyé, ẹlòmíà rò pé eré ni, àmì lè para mi, kí ló wá mú mi para mi láyé? Ọ̀pọ̀lọpọ̀ ní rí bẹ́ẹ̀ o. Ìgbà tó máa tí kìnìyàn yẹn bá ṣẹlẹ̀, àgà ń fẹ́ kó gbàdúrà. Gbogbo agbára tó lè mú ọ ṣìṣe láyé, tó mú ẹ̀mí ara rẹ fúnra rẹ, à ó bá porúkọ Jésù, kọ́lọ́run kó ṣe òru èní, kọ́lọ́run kó ṣẹ ni. À mi lè para mi, kí ló wá mú mi para mi? Ọwọ́ ayé ò bá olúwa ẹ̀ ní. Àwọn tó ń ṣe nǹkan wọlé sí wọn lára ni. Ń fẹ́ kó gbàdúrà kọ́lọ́run kó ṣẹ́gun ẹ̀ fún ọ fún ara rẹ ni. Fún ohun tó ń sọ ni pé kó ọwọ́ ara rẹ ló fi ṣe. Ai màkàì ṣáìdà, Ọlọ́run fi òru ẹ̀ ní gbà mí. Ó ń dàlẹ́ ó ṣáìdà. Olúwa gbà mí o, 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 Olúwa gbà mí o. Tó o bá bọ̀, ìyanu ṣẹlẹ̀. Olúwa gbà mí ní orúkọ Jésù. Tó o bá bọ́, gbogbo ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́ àkàkà yàkàtàyà kàtàtàtàtà, gbogbo agbára tó fẹ́ fẹ̀mí ẹ̀mí ṣe parí ìrìn àjò rẹ, ní orúkọ Jésù. Gbogbo èèyàn tó fẹ́ fi ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́ parí ìrìn àjò lóru èní, Olúwa ṣẹ́ wọn lógun. Ó yá, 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 ní orúkọ Jésù. Àṣẹ Ọlọ́run ni, àṣẹ Ọlọ́run ni, àṣẹ Ọlọ́run ni, àṣẹ Ọlọ́run ni. Bàgbà náà jẹ́, bàgbà náà jẹ́. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Ìkórìtà tí tata fi ògo mi síta rì má ẹn tó rúbọ, tó fi ọ sí ìkórìtà, tó gbé ògo rẹ síbẹ̀, ó yẹ lọ rúbọ, ẹ lọ rúbọ òkùnkùn, ẹ lọ rúbọ, ẹ lọ rúbọ, ẹ lọ rúbọ, ẹ lọ rúbọ, ẹ lọ rúbọ. Gbogbo ẹni tó rúbọ, tó rúbọ, tó rúbọ ayé làkàlẹ̀ àsàtàyà láti mú ọ, láti mú ìpín rẹ ma ambra tó torí à. Ẹni tó rúbọ òkùnkùn tó fi ọ sínú àgò láyé lè pratika plada, ẹni tó sọ ọ́ di adìyẹ ma ora pàtí rẹ bàkà, ètò ju ayé rẹ sínú àgò la prata tatataria mèsèké tó wà fún kékeré bọ́ lè kàprando sìgáyà lè prato fún ọ lómìnira láyé. Ara ó tú mi lẹ̀, ó tú mi nẹ, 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 ó tú mi nẹ lọ́wọ́ àgọ́ ayé wa lóru ènìyàn wa. Ó tú mi nẹ ní orúkọ Jésù. Ó bá gbàdúrà ní orúkọ Jésù, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó sí lóru, máa wọrí iṣẹ́, máa mú, máa mú wẹ́rẹ́wẹ́rẹ́, máa mú, máa mú, máa wọ. Tó bá wà lóru, mo fẹ́ kó fara ẹ kó gbàdúrà. Òru èní ṣe ìtúsílẹ̀ mi Ọlọ́run. Fi òru èní fi ṣe ìtúsílẹ̀ mi Ọlọ́run. Ó fi èní, òru èní, ó fi ṣe ìtúsílẹ̀ mi. Ó fi òru èní ṣe ìtúsílẹ̀ mi. Ó fi òru èní ṣe ìtúsílẹ̀ mi. Ó porúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tí agbára, Olúwa fi òru èní ṣe ìtúsílẹ̀ mi. Ó lórúkọ Jésù. Màrí pratu dàgàbà, porúkọ Jésù yá.
Olúwa fi òru èní ṣe ìtúsílẹ̀ ayé mi. Olúwa fi òru èní, Olúwa fi ṣe ìtúsílẹ̀ ayé mi. Olúwa fi òru èní fi ṣètúsílẹ̀ mi sẹ́. Ó yá, ìyanu kó ṣẹlẹ̀ wá, ìyanu kó ṣẹlẹ̀. Gbúwàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmì kan ó ṣẹlẹ̀ nígbà tó bá jí láàárọ̀ ọ̀la. Bẹ́ẹ̀ ni, àmì yẹn á sì jẹ́ àmì rí o. Bẹ́ẹ̀ ni, tó bá ti jí láàárọ̀ ọ̀la, ó rí àmì ńlá, inú á dùn, inú á dùn, inú á dùn, inú á dùn. Ó porúkọ Jésù, àmì ńlá ni o. Àmì ńlá Ọlọ́run fi àmì inú á dẹ̀ dùn. Ó bòyín, ó bòyín. Ó porúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́, mo ní kó fi òru èní gbà mí. Wọn lórúkọ Jésù, gbogbo tó wọnú ayé mi lóru nígbà tí mo sùn, ènìyàn kà tó fi ọ̀rọ̀ mi lọ lóru ràkàkàkàkà lóru èní, kó o sì yanjú wọn lónìí. Lónìí òru èní, kó o ṣètúsílẹ̀ èmi. Àlà ó bá dárúkọ ara rẹ, àwọn aláyè mo ní lónìí ó màtàtàríà ọmọ mọ pé bàkútàlíà gàdójàyà ṣìdálíà kútàlíà màyé ràkàpàpà túdàgà. Óyá, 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 lóru èní ni ní orúkọ Jésù, kó o fi ṣètúsílẹ̀ mi. Óyá, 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 ní orúkọ Jésù, ayé ò gbúdọ̀ gbé mi jẹ. Màkó prakata lè tètè ẹgbẹ́ ayé ò gbúdọ̀ bà mí ní orúkọ Jésù. Àní lónìí ní nìkàlì síra. Ó yá, pọ̀ orúkọ Jésù, fòru èní ṣètúsílẹ̀ mi. Ọlọ́run fi òru èní ṣe ìtúsílẹ̀ mi ní orúkọ Jésù. Fi òru èní gba ẹ̀tọ́ mi fún mi ní orúkọ Jésù. Fi òru èní ní orúkọ kó o gbèjà mi. Ò bá porúkọ Jésù, àníṣe Ọlọ́run fi òru èní ṣe ìtúsílẹ̀ ayé mi. Ó yẹ, ó yẹ, ó yẹ wá, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ wá. Màkàkàlíàbà, gbàdúrà sẹ́. Olúwa fi òru èní ṣe ìyanu ńlá. Màwúrà pàtì. Ó yá, porúkọ Jésù ní tètè ríà. Ó yẹ, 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 ó yẹ. Gbúwàdúà lórúkọ Jésù Kristi Olúwa. Mo ní wá ràn mí lọ́wọ́, wá ayé mi lọ́wọ́. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Bàbá, wá ràn mí lọ́wọ́. Bàbá òkú, wá ràn mí lọ́wọ́. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Wá ràn mí lọ́wọ́ o. Wá ràn mí lọ́wọ́. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde o. Lórí ayé mi, bàbá o. Wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde o. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde o. Oyè Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde o. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde o. Oyè Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde o. Bàbá Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde láyé wa. Ó Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde o. Ó porúkọ Jésù. Amúniyàn ní kọ́ ló mú mi wá. Olúwa jẹ́ ká múniyàn kó ṣìṣe. Ẹ̀ńtọ́ ní kọ́ ló mú mi wá. Ní orúkọ Jésù, amúniyàn láyé kó ṣìṣe. Ní orúkọ Jésù, mo ní kàn ṣì mú wọn gbúdọ̀ mú mi o. Ní orúkọ Jésù, wọn gbúdọ̀ mọ́ ọmọ mi. Ọmọ mi dèwọ́ o. Àbò ńlá kó dájú o. Amúniyàn tó ní kọ́ ló mú wọn tó ní wá. Ní orúkọ Jésù, kó ṣìṣe. Ní orúkọ Jésù, kó ṣìṣe. Wọ́n ní orúkọ Olúwa dìgbòlù wọn. Maria kataya nanana bọ́tàlẹ́ àdó sítàyà. Mo di kò ṣe é mú o. Orúkọ Jésù pé o di kò ṣe é mú. Àníṣe mo di kò ṣe é mú. Àníṣe mo ní kò mo di kò ṣe é mú. Látòlọ́ mo di kò ṣe é mú. Mo di kò ṣe é pa, kò ṣe é wò. Amúni èèyàn tó ní kọ́ lọ́ mú mi wá. Oyè, oyè, ṣubú lulẹ̀ rẹ kàkàtàlíà dà ó sàtàlíà. Oyè, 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 òru yòóru ìgbàlà ní fún mi.
Òru ìtúsílẹ̀ ní fún mi. Gbogbo aṣọ ẹ̀gàn, gbogbo aṣọ àìní, ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Kọ́lọ́run kó fòru èní bọ́ lọ́rùn rẹ̀ ní orúkọ Jésù. Olúwa fi òru èní bọ́ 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 dànù. Olúwa fi òru èní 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 bọ́ bọ́ dànù. Gbogbo aṣọ ìtìjú, gbogbo aṣọ àìtẹ́gbẹ́, ní orúkọ Jésù, Olúwa fi òru èní bọ́ dànù. Àyàgbọ́ orúkọ Jésù. Ó yá, gbọ́ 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 orúkọ Jésù. Olúwa fi òru èní bọ́ dànù. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kẹ́ bá mi ka Psalm 70 verse 1 to 4. Psalm 70 verse 1 to 4.
Ọlọ́run yára gbà mí.
Ọlọ́run yára gbà mí o.
Olúwa yára láti ràn mí lọ́wọ́.
Olúwa yára láti ràn mí lọ́wọ́.
Ń wá ọkàn mi, kí ojú kí ó ti àwọn tí ń wá ọkàn mi.
Gbogbo àwọn tí ń wá ọkàn mi, kójú kó tì wọ́n.
Kí wọn kí ó sì dààmú.
Kí wọ́n kó dààmú.
Kí wọn kí ó sì padà sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Kí a sì dààmú àwọn tí ń wá ìfarapa mi.
Ká sì dààmú àwọn tí ń wá ìfarapa mi, tó ń wá ìfarapa. Ó porúkọ Jésù. Gbogbo èèyàn tí ń wá, má rò pé wọn wá o. Kí ni mo ṣe fún wọn? Àmì mo mà nice gan o. Ah, mi kúkú ṣe anybody, mi lọ́tà ọ̀tá ń bo gbogbo èèyàn. Mo rẹ́rìn sí ló ń bóyín sí ló ń yẹn. Gbogbo wọn fẹ́ràn mi. Mo bá ti ń fún wọn mílíkì, mo ń fún wọn, wọ́n fẹ́ràn mi. Wọ́n níbo wọ́n ń wù ọ́ ni. Ó di àgbàdo nùgò fún adìyẹ ni, àwòmọ́jú ni. Àwọn tí ń fẹ́ ìfarapa mi o. Mo fẹ́ kí èèyàn kó gbàdúrà pé kí ayọ̀ rẹ má bàjẹ́ o. Mo fẹ́ kó múra dáadáa o. Ayọ̀ mi má jò ó bàjẹ́. Ó bá gbàdúrà yìí, ayọ̀ mi má jò ó bàjẹ́. Ọlọ́run, ayọ̀ mi má jò ó bàjẹ́. Ayọ̀ mi má jò ó sọnù. Ayọ̀ mi má jò ó bàjẹ́. Yáyà sídà kúlà kídàyà fìrìyàtì tèrètè kàpúrádùá fàlíbratútìkà. Ọ̀pọ̀lọpọ̀ a máa lépa láti ṣe nǹkan mi, ṣùgbọ́n nǹkan gbà mí bá tí nǹkan mi bá wọlé dé, ayi kàtáyà yóò ba nǹkan jẹ́. Ẹnìkan kọ́lé kan, ló ń kọ́, ló ń kọ́, ló ń kọ́, ló ń kọ́, ṣùgbọ́n gbà tí nǹkan mi dé, kò lè parí rẹ̀. Gbogbo yẹn gba ẹni tó ń kọ́lé yìí bọ́, nǹkan wọlé tọ́ ni lìkáyà ó sàtáyà. Ayọ̀ mi ò gbúdọ̀ bàjẹ́ lórí ọmọ mi o. Andalabo kabla sura kaida. Lórí ayé mi, ayọ̀ mi ò gbúdọ̀ bàjẹ́. Lórí ìdí tí mo wà yìí, ayọ̀ mi ò gbúdọ̀ bàjẹ́. Ṣe ń tán gbé sọ hospital lóun ògùn fẹ́ lọ ríṣẹ́, níbo ló ti fẹ́ rí ràkàkà kàtàlíà màúrà bàkóra bàsídà. Ó yá, ayọ̀ mi ò gbúdọ̀ bàjẹ́. Ayọ̀ mi ò gbúdọ̀ sọnù. Ó yá, ó yá, ó yá. Ìgbẹ́kẹ̀lé mi ò gbúdọ̀ já sásán ní orúkọ Jésù. Ó yá, pé orúkọ Jésù. Ìgbẹ́kẹ̀lé mi ò gbúdọ̀ já sásán. Ayọ̀ mi ò gbúdọ̀ bàjẹ́. Ó yá, pé orúkọ Jésù. Ayọ̀ mi ò gbúdọ̀ sọnù, kò gbúdọ̀ bàjẹ́. Ó yá, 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 ó yá. Ayọ̀ mi ò gbúdọ̀ bàjẹ́. Ọmọ Ọlọ́run, pé orúkọ Jésù. Gbogbo agbá tí ń bayọ̀ jẹ́, gbogbo agbá tí ń yí ayọ̀ dànù, ó yá, lórúkọ Jésù. Èèyàn ìkàláyé, ní orúkọ Jésù, èyí tí ń bayọ̀ jẹ́, ayọ̀ mi ò gbúdọ̀ bàjẹ́. Ṣèbó ló ń tó ní láyé, àbọ̀ ní o tó fẹ́ gbà láyé, gbogbo agbá tí ń bàjẹ́, ó yẹ, ó yẹ, èèyàn ọgbọ̀n ọ̀rọ̀, ó yẹ gbèmí níjà. Ayọ̀ mi ò gbúdọ̀ bàjẹ́. Ó bá dìde gbà kó gbàdúrà rèkà. Orun yẹn ti dé, orun yẹn ti dé, ó ń kùn ọ́, ó ń dóòsì àndàlẹ̀ káríba káríba sáyà. Ó bá dìde kó gbàdúrà. Màyàkà pratàlà wà tètèlìà tètèlìà wà tètèlìà tètèlìà wà tètèlìà tètèlìà wà tètèlìà tètèlìà lìpra tètèlìà màtúpra kàpàyàrá gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Porúkọ Jésù. Olúwa, sọ ilé mi di iná. Iná ni o. Gbogbo ẹgbẹ́ agbá tí yọ lẹ́nu lóru, gbogbo ènìyàn ìka tí ń yọ lẹ́nu lóru, gbogbo ẹ̀mí kẹ́mi tí ń fò lọ tí ó fi òru fò, gbogbo agbára tí ń yọ mí lẹ́nu lóru, Ọlọ́run gbé wọ̀ mí fún mi láti ṣinṣin lọ. Ọlọ́run Gbé wọn mì láti ìsinsìnyí lọ. Olúwa, fi ẹ̀rù sínú ilé mi fún ọ̀tá. Olúwa, fi ẹ̀rù sínú ilé mi fún ọ̀tá. Olúwa, fi ẹ̀rù sínú bí fún ọ̀tá. Kó dibi kò ṣe wọ̀, kó dibi kò ṣe dé. Ní orúkọ Olúwa, fi ẹ̀rù sínú ilé mi fún ọ̀tá. Orúkọ Jésù yẹn mẹ́kí Ọlọ́run kó fi ẹ̀rù sínú ilé rẹ fún ọ̀tá. Kó di kò ṣe wọ̀, kò ṣe wọ̀. Ó yá, kó di kò ṣe fún ọmọ òkùnkùn. Ó yá, ó yá, ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan wà nínú àdúrà yìí. Nígbà tí a bá ti pa àdúrà yìí fọjọ́ 3 yẹn, ìyanu ńlá tó ò lérò láyé ó mọ̀ ṣẹlẹ̀ lórí ayé rẹ o. Bẹ́ẹ̀ ni, bí màá ṣe sọ wẹ́rẹ́, bí màá ṣe sọ wẹ́rẹ́ rèé, wẹ́rẹ́ ni yóò sì ṣẹ. Bẹ́ẹ̀ ni mo wí lórúkọ Olúwa ni o. Mo yẹ sọ wẹ́rẹ́ náà ni wàá kọ́ rí pé kí ni a kàn dé. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Nígbà tó bá gbàdúrà ọjọ́ 3 yìí tán, ìyanu yẹn á wọlé wẹ́rẹ́ o. Á kọ̀ wọlé báyìí, ó sì yẹ ẹ́ lẹ́nu. Ó mọ̀ pé Ọlọ́run ló ń gbọ́ àdúrà. Ẹ o, ó mọ̀ pé Ọlọ́run ló ń gbọ́ àdúrà. Ó mọ̀ pé Ọlọ́run ló ń gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, ògo yẹ Ẹlẹ́dàá mi, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ ọ́, ìyìn yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, bàbá mi, ògo yẹ Ọlọ́run mi, tó gbọ́ àdúrà, ògo yẹ sẹ́ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, bàbá mímọ́, ògo yẹ kábíyèsí Ọlọ́run bàbá, ọba tó gbọ́ àdúrà, kábíyèsí ńlá o, ìyìn yẹ Ọlọ́run bàbá mímọ́ o, ọba tó gbọ́ àdúrà, ìyìn yẹ Ọlọ́run mi o, ọba tó gbọ́ àdúrà, ó ṣe mo lè gbàgbé rẹ o, ó ṣeun lè gbàgbé. Mo ní kábí ó ṣeun lè gbàgbé rẹ o bàbá, ó ṣeun lè gbàgbé o, lè gbàgbé o rẹ Jésù, ó ṣeun, ó ṣeun lè gbàgbé, ó lè gbàgbé rẹ bàbá, ó ṣeun lè gbàgbé rẹ o kábíyèsí, ó ṣeun lè gbàgbé, ó ṣoore ńlá lórí ayé mi, ó ṣeun lè gbàgbé rẹ o bàbá, ó ṣeun lè gbàgbé bàbá, lè gbàgbé o rẹ Jésù, ó ṣeun, ó ṣeun lè gbàgbé. Tó bá ti di aago 3 ti lù, ó ti kọjá ìṣẹ́jú. Ẹ wo, aago 3 ti kọjá. Ó sọ fún Jésù, ẹni tí ń bọ̀ nímú òkùnkùn, èyí tí ń fò nítorí tèmi, Olúwa jọ̀ọ́ lulẹ̀. Ẹnìkan o ní láti wọnú àdúrà yìí lọ́la, lọ́la tó fẹ́ mú yìí, ó níbi tó fẹ́ lọ lọ́la yẹn. Olúwa ní pé ibẹ̀ yóò da, yóò sì ṣáájú rẹ tẹ́lẹ̀ débẹ̀. Bẹ́ẹ̀ ni Olúwa ní pé ibẹ̀ yẹn yóò da, ibi tó pinnu láti jí láàárọ̀ láti lọ yẹn, pé yóò da, òun ó sì tẹ́lẹ̀ bẹ̀ dì ọ́. Ẹnìkan, Ọlọ́run yóò rán ọ̀rẹ́ rẹ sí ọ. Ẹ pé ọ̀rẹ́ pọ̀, ẹ pé dání kò lọ́rẹ̀ẹ́, ìwúlẹ̀ tó ń sọ. Ọ̀rẹ́ rẹ Ọlọ́run, ọ̀rọ̀ ọkùnrin ni. Bá jó mi ọkùnrin ni. Bẹ́ẹ̀ ni, yóò wá, yóò wá, yóò fọ̀rọ̀ lọ o. Ṣùgbọ́n ẹni yìí ó fi sùúrù ṣe díẹ̀ pẹ̀lú ẹ̀. Ó fi sùúrù ṣe díẹ̀ pẹ̀lú ẹni yìí.
Torí pé ohun tó ń bẹ lọ́wọ́ rẹ̀, ó di dandan kó mú lé ẹ lọ́wọ́, ṣùgbọ́n sùúrù ló fi gbà. Sùúrù ni ó fi sùúrù gbà. Ọlọ́run á sì mú ìjánu jáde. Mo wá gbàdúrà, orí rẹ ò ní kọrí. Làlíàlà ó sàkálì àdá yóò sàdíà flea flatalia antilia atalia librato kaflatilia. Mo ní orí rẹ ò ní kọrí. Ire, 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 ire ayọ̀, ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi. Ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi o, mo dúpẹ́. Ire, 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 ire ayọ̀ o, ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi, bàbá. Ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi o, mo dúpẹ́. Àṣẹ Ọlọ́run ni. Ire, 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 ire tí mo ń fẹ́. Ire, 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 ire ayọ̀. Kábíyèsí, ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi o, bàbá. Ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi, mo dúpẹ́. Ire, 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 ire lórúkọ Jésù. Ire, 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 ire ayọ̀. Kábíyèsí ńlá, ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi. Ah! Yásàdá, ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi, mo dúpẹ́. Kábíyèsí Olódùmarè, kábíyèsí Olódùmarè, kábíyèsí Olódùmarè, kábíyèsí Olódùmarè sẹ́, kábíyèsí Olódùmarè. Ire, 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 ire. Ayi nànàlíà yàkà plada. Ire, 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 ire ayọ̀. Kábíyèsí, ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi o. O ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi o, mo dúpẹ́. Ẹnìkan wà ní àdúrà yìí, ọ̀rọ̀ ọṣẹ́ tó ń ṣe ti sú ọ. Ó wá ń bẹ tó gbé gbà, wọ́n dàbí pé kí iṣẹ́ yẹn ò tẹ̀ wá tẹ̀síwájú, kò tẹ̀ wá sí nǹkan kan fún ọ. Ẹ wo ohun tí mo wá bá ṣe ń kọrin yẹn, wá rí pé bí bẹ́ẹ̀ ń pé nǹkan omi ẹ bí omi. Mi ní kí gbogbo yẹn má eléyìí ṣe díẹ̀ o, gbogbo yẹn má di oní pure water lórúkọ Jésù. Ẹ kò, Ọlọ́run ó kọ ọmọ ṣe ẹ bí omi. Gbogbo tó o bá níṣẹ́, o bá o gbàṣẹ́ ẹ mú kó máa ṣe, o máa lọ bí iṣẹ́ rẹ. Ẹnìkan mo ń bá sọ̀rọ̀ ní àdúrà yìí o, mo lè ṣe ń sọ̀rọ̀ yìí, Ọlọ́run ń fi ọwọ́ kan ọkàn àyà rẹ̀ lẹ́ni gangan, lẹ́ni gangan ó sú ọ, lẹ́ni gangan, lẹ́ni lé lé kí o tó di òru èní, kó o tó wọnú òru, ó sú ọ, ó sú ọ gan. Ó wò títí pé, ah, kí ló dé, kí ló dé? Ìwọ tí o bá ti wò pé kí ló dé, ṣáà máa ṣe tiẹ̀ lọ. O wò pé kí ló dé, ó wá wo iṣẹ́ yẹn títí pé, ah, báwo ni iṣẹ́ yóò wá ṣe ṣe? Ṣùgbọ́n bí omi, bí nǹkan bí omi, ah, káàlì, mo wá gbàdúrà pé kí Ọlọ́run kó ṣí ọ lójú o. Ah, kí Ọlọ́run kó ṣí ọ lójú o. Ọ̀run kó gbélé ẹ lọ́wọ́ o. Miani àní satalia distributor ní dakali kópratida, ọ̀run kó gbélé ọ lọ́wọ́. Ah, yaka kali sida, bí ó ṣe ṣẹlẹ̀ ní kebradu sitaya, kó bẹ̀rẹ̀ láti sísìn lọ. Olóore tọ́lọ́run ó lò, kọ́lọ́run kó rán sí ọ. Ah, ìyanu Ọlọ́run mẹtẹ́ríà wúràtáyà, ó ti ọ̀rọ̀ rẹ lẹ́yìn ní o, kó o ṣe bẹ́ẹ̀, bàbá Jésù Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ irú èmi báyìí. Mi sọ pé níbi ọ̀rọ̀ omi ò ṣe díẹ̀ ní ìdẹ̀dẹ̀ sọ. Hallelujah, hallelujah, hallelujah. Ó kù ìṣẹ́jú, ó kù, máa fi ń lẹ̀ ní 9:15, 9:15. Ó lọ sùn, máa wọrí wa máa ẹ ti ṣe tán ká lọ sùn jọ. Ṣàṣọpọ̀ ẹ̀ payájẹ́ kókè máa ń fi ọ́ lówó sùn, ó sì sun ayọ̀. Ó porúkọ Jésù, àníṣe Olúwa fi òru ìdá mi lóhùn, kó sọ mí dẹni ńlá láyé ní orúkọ Jésù. Olúwa fi òru èní dá mi lóhùn, kó sọ mí di ènìyàn ní orúkọ Jésù. Olúwa fi òru èní dá mi lóhùn ní orúkọ Jésù, kó ṣe tèmi láṣẹ pé. Ah, Gbogbo agbára tó fi òru jà mí lógun, òru èní kò fi ṣẹ́. Gbogbo agbára tó fi òru jà mí lógun, ó yá, ó yá, ó yá, ó. Gbogbo agbára tó fi òru jà mí lógun, ó yá, ó yá, ó yá, ó yá wá. Olúwa fi òru ṣẹ́ fún mi. Anfratida kaplado kalia miandira oko pratide kaflede shatalia tuteli atedia. Ó yá, pọ̀ orúkọ Jésù mi kí Ọlọ́run ọ̀run kó fi òru ṣẹ́gun wọn. Ó ṣe dandan ni, ó ṣe ni o, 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 ó ṣe ni o. Olúwa fòru èrí ṣẹ, Olúwa fòru èrí ṣẹ. Ìmọ́lẹ̀ kó tàn, ìmọ́lẹ̀ kó tàn, ìmọ́lẹ̀ kó tàn. Olúwa, ìmọ́lẹ̀ kó tàn, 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 ìmọ́lẹ̀. Ta ló ń so oúnjẹ? Ta ló ń so oúnjẹ? Ìmọ́lẹ̀ kó tàn, ìmọ́lẹ̀ kó tàn, ìmọ́lẹ̀. Ta ló ń fi oúnjẹ ṣòwò? Ìmọ́lẹ̀ kó tàn, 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 ìmọ́lẹ̀ kó tàn ní orúkọ Jésù. Wọn ìkíní, mo kọ́ gbàdúrà kí ìmọ́lẹ̀ kó tàn sórí ayé rẹ̀. Ẹni tí ń baṣẹ́ ẹni jẹ́ láyé kò ní baṣẹ́ ẹ jẹ́ o. Wọ́n fẹ́ kó wá kíyè sára o. Ẹni tí ta ní ń fi oúnjẹ tó ń ṣe oúnjẹ tó ń tọ́ pé owó rẹ̀ nìyẹn, owó oúnjẹ lòwú ẹ o. Abaṣẹ́ ẹni jẹ́ láyé kò ní baṣẹ́ jẹ́ o. Abaṣẹ́ èèyàn jẹ́ kò ní baṣẹ́ rẹ jẹ́ o. Akóbá ni ò ní kó bọ́ o. Akóbá ni ò ní kó bọ́ o. Ẹ mo fẹ́ kó wá kíyèsára o. Ìkíyèsára ni o. Ìkíyèsára o. Ẹni tó o bá mọ̀, ẹni tó o bá mọ̀ dáadáa, mọ̀ fọ̀rọ̀, mọ̀ fi kíní, mọ̀ fi ṣẹ́ni lọ́wọ́. Yàkàtàlì àwọn sàlù làlù sàkàtà. Ẹni tó pinnu ìṣubú fún ọ, ní orúkọ Jésù, mo ní kó tẹ́rí gbé. Mo ní kó Ọlọ́run kó tú ọ sílẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Níbo ló fẹ́ kọ́lọ́run kó gbà fún ọ? Kí ló fẹ́ kọ́lọ́run kó ṣe? A ò gbúdọ̀ jí lásán, ò gbúdọ̀ jí lóru. Òru lágbára lọ́pọ̀lọpọ̀. Ìdí tó fi lágbára rèé. Ọ̀pọ̀lọpọ̀ a sọ pé òru ó ju àdúrà, ó ju àwẹ̀ lọ. Mi ò rí inú Bíbélì bẹ́ẹ̀. Bíbélì, ohun tí Bíbélì ò bá ti sọ, èmi ò mi ì mú, mi ì mú. Kò sí nǹkan tó bá lè sọ, kò bá ohun tí Bíbélì ò bá ti fìdí ẹ̀ múlẹ̀. Ohun ẹ̀mí wá o, tọ́lọ́run lè ṣíyàn lójú sí o. Ṣùgbọ́n mọ̀ pé òru, nǹkan tí mi àkọsọ rèé, Ọlọ́run ṣe òru kó fi sùn ni, ó fúnyàn ní òru, ṣùgbọ́n ìwọ oyí padà. Ibi tágbára bẹ̀ wà rèé o. Ó fún ọ kó o sùn, ṣùgbọ́n o ò sùn. Ó pèsè òru kó kéèyàn fi sùn ni. Kò sí bó ṣe tó bá dálẹ̀, oorun yẹn á gbé ẹni. Àṣẹ kan ni, oorun yẹn á gbé, ó sùn ni, ó sùn, ẹlòmíràn gan yóò sùn ni ẹ o. Ṣùgbọ́n ó wá sọ pé ó tì ó rìvásì ẹ̀. Ibi tágbára bẹ̀ àgbọ̀ Sátánì náà dẹ̀ mọ̀ pé òru lágbára, bí táwọn èèyàn fi ń sinmi ni, ìsinmi ni. Ẹ òun náà ẹ jẹ́ ibẹ̀ yẹn ká ti lọ mú, ibẹ̀ ká ti lọ mú ẹ o. Ibi tó fi lágbára ni àwọn náà mọ̀ pé tó ń sùn, tó ń sùn, ẹ wọ́n wá sọ pé ò ní sùn, ò ní owó, ò ní sùn, òdìdí ó wà nípò òfẹ́ olóru èní. Ọlọ́run, lórúkọ Jésù, ṣe tèmi. Kí ló fẹ́ kí Ọlọ́run kó fi òru èní ṣe fún ọ? Kí ló fẹ́ kó fi wá? Ó yá, ó yá, ẹ máa bọ̀, ire máa bọ̀, ire máa bọ̀, ayọ̀ mi máa bọ̀, ìtúsílẹ̀ mi máa bọ̀, ìdáǹdè mi máa bọ̀ ní orúkọ Jésù. Ayọ̀ mi máa bọ̀, ìtúsílẹ̀ mi máa bọ̀ ní òru èní ni, ní orúkọ Jésù. Àní ní òru èní ni, ẹ̀tọ́ mi máa bọ̀, ire mi máa bọ̀, ní ohun tó tọ́ sí mi máa bọ̀. Pàṣẹ, pàṣẹ. Gbogbo ọkàn títí ire mi ń bẹ lọ́wọ́ rẹ̀ tí ń sùn lọ́wọ́lọ́wọ́, ìyàkáyà sídà wà pàtà tàtàlí òkúta, ó yá, Olúwa lọ mí sí wọn. Ẹ̀yà ń gẹ́rẹ́ ọ̀run, ó yẹ lọ gba tèmi wá fún mi o. Ó yẹ, ó yẹ o. Bójúmọ́ ti mọ́ o, ire kó mọ́ bá mi o. Bójúmọ́ ti mọ́ o, ire kó mọ́ bá mi o. Tójúmọ́ ti mọ́ o, ire kó mọ́ bá mi o. Ó yẹ, ó yẹ, ó yẹ o. Ní orúkọ Jésù, tójúmọ́ mọ́, ire kó mọ́ bá mi o. Ó yẹ, ó yẹ o. Láti ní lọ, àṣẹ Ọlọ́run ni, àṣẹ Ọlọ́run ni. Ní orúkọ Jésù, ire kó mọ́ bọ́, ire kó di ọwọ́ rẹ. Ó yá, ìṣẹ́jú kékeré lónìí, ó bá béèrè, ó bá béèrè ní orúkọ Jésù, ìyanu kó ṣẹlẹ̀, ògo bú jáde o, ògo bú jáde, ẹwà fara ó tó gẹ́. Ọlọ́run aláṣepẹ́, ṣe tèmi ṣe lápẹ́ láṣepẹ́. Ọlọ́run láṣetán, ṣe tèmi láṣetán ní orúkọ Jésù. Àkókò ayọ̀ mi kó dé. Ó yá, ó yá, ó yá. Àkókò ìbùkún mi kó dé ní orúkọ Jésù. Àkókò ìgbéga mi kó dé. Olúwa, gbé orí mi sókè. Ayé màkàrí síra. Gbàdúrà kọ́lọ́run kó gbé orí rẹ sókè.
Ó yá, ó yá, ó yá wá. Gbé sókè, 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 gbé sókè. Ó yá, ó yá. Èèyàn kan gbàdúrà: Olúwa, gba òrùka ìnira kúrò lọ́wọ́ mi. Ah, lè síra káyọ̀ bẹ́ẹ̀ kó lè sáyà. Òrùka ìnira, kọ́lọ́run kó gbà kúrò lọ́wọ́ rẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Mi ìmọ̀ bí tó wọ̀ lọ́ tó jẹ́ ìnira láyé. Ó yá, ó yá, Ọlọ́run gbà á. Òrùka ìnira, gbà dànù. Sadaria sida sèdílẹ̀ kútàlíyàdá pèfèkẹ́ fìlàdà màwúrà bàtà ìjọ òṣìṣẹ́, kọ́lọ́run kó gbàṣẹ́ lè pàtó tèlìyàdá. Olúwa, gbà á. Òrùka ìnira táyé fi sí mi lọ́wọ́, Ọlọ́run bọ́ sọnù. Ó yá, bọ́, ó bọ́, ó bọ̀ ní, ó bọ̀ ní, ó bọ̀ ní, ó bọ̀ ní, ó bọ̀ ní. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká tètè mú wọn bẹ́ẹ̀ yẹn. Tá a bá tètè mú wọn bẹ́ẹ̀ yẹn, á máa lọ bẹ́ẹ̀ ni. Ẹ ká ẹ ó porúkọ Jésù. Ẹ ṣáà ti béèrè nǹkan tá a fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ tún béèrè lẹ́ẹ̀kan sí. Ẹ béèrè lẹ́ẹ̀kan sí. Béèrè kí ló fẹ́ kọ́ Ọlọ́run kó ṣe, kí ló fẹ́ Ọlọ́run kó. Ó ní ẹ béèrè, ó ní èmi ó sì ṣe. Ó ní ẹni tí ń béèrè ní rí gbà. Ọlọ́run máa béèrè, ó ní ẹni tí ń béèrè ní rí gbà o. Olúwa, mú lé mi lọ́wọ́. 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 Ohun tó ń fún ẹ yóò bá lọ jù gbó. Ohun tó mú sọ́wọ́ yóò bá jù gbó. Ò bá jù gbó, ò bá sọ gbó, ò bá di Jésù mú. Kàyà kàtà yàkàtà kàtàlì pòtòtà yàyà sàtàlìà. Ò bá jù gbó, ò bá di Jésù mú nìkan. Bẹ́ẹ̀ ni ìyanu ó sì ṣẹlẹ̀. Ẹ kó o tiẹ̀ fi dánwò náà, dánwò, ò lè ṣubú mọ́ wọ̀rí, ò lè ṣubú, ò lè lulẹ̀. Àní ò lè ṣubú, ò lè ṣubú, ò lè lulẹ̀. Ṣáà dìímú nìkan. Lìkálí àwùsàlẹ̀ kò ràdà tàlí tẹ̀lé-tẹ̀lé. Ọlọ́run ṣe bẹ́ẹ̀, ìyanu kò ṣẹlẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Àdúrà ìtẹ̀síwájú débi lọ́la náà ní àkókò yìí, àkókò yìí lọ́la náà ní àkókò yìí. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ dẹ̀ mọ̀ pé ìwọ tó bá wà ní Maryland, ìwọ tó bá sí lóru already o, tó bá sí ẹ padà á lóru tiẹ̀ o, ẹ o padà á ní òru tiẹ̀. Ìwọ tó bá sì gbé ìbò, tó bá gbọ́ Yorùbá, tó yẹ pé níbi ìfì ẹ̀yẹ ẹ jẹ́ ń ṣàmọ̀, Ọlọ́run á ràn wá lọ́wọ́, ìyanu kò ṣẹlẹ̀. Ẹ ó wá àdúrà yìí ọ̀la àti ọ̀túnla lágbàdúrà ní bí aago 8. Ẹ ò ṣùgbọ́n tí ìbò sì máa wà, tí àwọn tó wà ní agbègbè mi, aago 1 ló bẹ̀rẹ̀. Ẹ mọ̀ pé ìyẹn àtútù jí gbà yẹn. Ẹ ìwọ náà tún lè kó fà yẹn pápápá. Bẹ́ẹ̀ ni, aago 1, ẹ mọ̀ pé ìyẹn á ti jí. Aago 1 a máa bẹ̀rẹ̀ àdúrà láago 1. Ẹ̀yin tẹ̀sí wà látẹ̀sí láago 1, a tún máa wà láago 5, aago 5 láàárọ̀ yìí. Ẹ̀yin ẹ wà láago 1 tàbí aago 7. Ẹ̀yin tẹ́ wà ní California, tẹ́ bá tún ń gbọ́ mi, mo fẹ́ kó òru, mo fẹ́ kó gbàdúrà yìí, ìyanu àṣẹlẹ̀. Bó ṣe fẹ́ lọ sùn yìí, kọ́lọ́n kó bọ́ ọ sọ̀rọ̀, kọ́lọ́n kó ṣe é lójú, kọ́lọ́n kó bọ́ ọ sọ̀rọ̀, kọ́lọ́n kó ṣe é lójú. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristu Olúwa wa. Àmín. Ẹ ká sọ̀rọ̀ ọ̀fẹ́ tí mo pẹ́ ọ̀pọ̀lọpọ̀ ń lọ bí iṣẹ́. Oore ọ̀fẹ́ Jésù Olúwa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìfẹ́ mọ́ dàpọ̀ tẹ̀ mọ́ kó má bá ọ gbé lórúkọ. Ò ní sílẹ̀ tẹ̀, ò ní sílẹ̀ tẹ̀, ò ní sílẹ̀ tẹ̀. Ògo Ọlọ́run yóò ṣẹlẹ̀ ní ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ bá dé ní information, 240-593-593-2570. Ọ̀pọ̀ àwọn òní nọ́mbà very soon, a máa fi nọ́mbà yẹn síbẹ̀, 240-593-2570. Gbígbà mi, Ọlọ́run àrùn àlọ́, ìyanu á sì ṣẹlẹ̀ ní ayé wa. You are blessed. God bless you. So see you by 1 a.m. and also by 5 a.m. Those in California and also those in whatever state behind. The Lord will help you. Ẹ lọ sùn, ẹ lọ sùn dúdùn. Kọ́lọ́n kó ṣí ẹ lójú. Ẹ ò kọ́lọ́n kó fi aláìjìnlẹ̀, kọ́lọ́n kó fi hàn ẹ o ẹnìkan Ọlọ́run yóò fi hàn. Ẹni tọ́lọ́run bá dẹ̀ fi hàn yìí, o gbọ́dọ̀ sá fún. Olóòfẹ́ mọ̀ ni ẹ o, Ọlọ́run ó wà fi hàn ọ́. Ẹni tó bá sì fi hàn, o gbọ́dọ̀ sá fún. Àjọ tó bá ti fi hàn, kó mọ fún lóúnjẹ ni, kó dìbẹ̀ sí fún lómi mọ́ ni.
Olóòfẹ́ mọ̀, Ọlọ́run yóò fi hàn. Ọlọ́run wà ṣe ọ lójú lónìí, ó wà rí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ó ṣe ọ lójú, ó fojú ara ẹ̀ rí pé ah, kándàlì àlásà tálíàdà ẹni rí ẹ bẹ́ẹ̀, lọ sùn, lọ sùn, lọ sùn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ọ̀fẹ́ kíákíá o. Ẹ jẹ́ ká máa lọ. Hallelujah, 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 hallelujah.